Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó yẹ kó máa bọ̀ báyìí, Dèjì, ó yẹ kó máa fẹ̀yìn rìn bọ̀ síbi ẹ̀.
Àwa ni o, àwa ni, àwa ni.
Nítorí iná yẹn. Iná.
Àwa náà kọ́ ló àwa ni. Àwa náà kọ́ ló
Báwo ṣe ń ṣe báyìí náà yékè ó kọ́ kọjá wá sí kámẹ́rà káàkiri á. Nǹkan tí òye lè ṣe fóònù ẹ̀ nìyẹn tó jẹ́ fóònù kan kọjá kọjá bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.